Kò gbà o.
Ní ké.
Àjọ àyàlé àjọ tún lẹ́kùn tí ẹnu.
Ihun kẹ́mi tẹ́ fẹ́.
Kéèké tẹ́ mẹ́ ká ké fún eke mọ̀ ké ètè mi.
Fọ́ wá.
Ń fọ́ máa fọ́ nígbà tó fọ́ àkókò sí rẹ̀. Kéje. Tsaya ń gòsí bí. Fún ẹ̀ ń gbé tsaya.
Ọ̀ sáfù àyà mi.
Ń sáfù do ń sáfù.
Kéje gbọ́ sáfù fọ́ wa.
Ìtsaya ń pẹ̀lẹ́ ìgbàsù mi. Ń bọ́ pàǹkó ango kó ango méjì wọn fi. Yé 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 kéje ètẹ̀kẹ́ ní bẹ́sí ni. Èjọ́ mi fò. Èmi kò ń tó bẹ́ẹ̀ sẹ̀ wá níbẹ̀ ni. Ewo mi kò lẹ̀ ń kó bù bẹ́ẹ̀ yan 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 yan.
Ṣé ti àyà mi yé igbó bóde aago 1 aago 7 wúwo ẹ̀ ń dúgbé ẹ̀.
Kéje nǹkan ń fọ̀ bọ́ dúpọ̀.
Bí o tún bó bí ó wà ní kó dúgbé ní ṣé di tiẹ̀ ní wọ́n kọ̀ láyà. Wọ́ ṣé di tiẹ̀ ní wọ́n kọ̀ láyà. Ọ wà níbo ó tún bá obìnrin ẹ̀ lọ́ ńlá lọ́ ń tẹ̀ pí o lọ́ ńlá lọ́ ń tẹ̀ pí o nǹkan dúgbé.
Kò sí wàhálà, kò tí nǹkan fún yàn kò ní ntí wọlé bá aya yín bẹ̀ dá o ti lápò ẹ̀ kọ̀ ọdún yìí nǹkan bí fún ẹ fún yín kò sí wàhálà.